My people, still on justice for Mohbad. On daily basis, I still dey try to understand, to know wetin be the full meaning of bully, because e be like say the Nigerian Ekelebe, dem never fit understand the full meaning of bully. The Nigerian government itself never fit define bully. Wetin be bully? To my own understanding, bully na person wey be say you dey totori the person, you no wan allow the person rest, you no wan give am peace. You dey follow am front, back, left, right and center. You no allow am rest, you no give the person peace. Na my own definition of bully be that. How e come take relate to Papa Mohbad? Say Papa Mohbad na bully. How dare dem call Papa Mohbad a bully? Wey make me dey ask say I never fit understand their own definition of bully. Whereas the people wey dey bully person, they dey waka freely for the street of Lagos and nobody dey talk anything. They dey waka freely as if nothing ever happen, as if nobody kpai in the process. And they allow them without any notice, without any investigation. Chai, my people, na wow. For inside this very update wey una wan hear so, omo, no be small thing. People dey para, people dey paranoid, like they wan put am woto woto. Say Ademi dey give people space, they give people chance, say make they keep justice aside. Omo, everywhere go burst, everywhere go sakrakum. Make una come gather, make una hear from this person o, because everybody head now, e don dey hot. Wetin the Nigerian government wan hear, na for inside this very update na e dey. The main definition of the bully na for inside this same update na e dey. Guys, may God come help Papa Mohbad o. Na my prayer be that. I dey always dey put am for any of my post. May God no put that man to shame. May God no come let am, may the enemy no come let am regret say if to say I know, I for just allow my son rest. I for no bother to go assume am come dey fight for this justice. Because if e reach that extent, omo, e no go make sentences at all, at all. Guys, make e no be say I dey take much of una time. Make una help me share this video and make una do well to give this video a thumbs up, like, drop your comment on what you think. What is your own definition of bully? Abi shey my eye dey pain me ni, or I no know, as I no go school, I no know the definition. How e take relate to Papa Mohbad, calling Papa Mohbad a bully in this very regard? Make una no forget, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that they go notify you galang anytime we drop tori tori like this. To our returning subscribers, KK, una face show, una shoe shine, una own no go ever spoil. To our first time viewers, thank you for stopping by. Make we gather, guys, make we hear am as people blood dey hot. Let's go there.
Wọ́n ń kọ petition pé bàbá Mohbad ń bully. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ni bàbá Mohbad ti bẹ̀rẹ̀ sí ní ṣe bully? Tó bá tiẹ̀ wá bully, ẹ dákun, ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ ni? Ẹ gba odidi ọmọ 27 years lọ́wọ́ àgbàlagbà tó ti yewú lérí, tó ti fẹ̀yìntì pé kó máa jèrè Mohbad. Ẹ wá gba aṣọ ògbóra rẹ̀, òtútù bẹ̀rẹ̀ sí ní mú, òjò ń rọ̀, òjò ń pa, ẹ wá ní kó má pariwo. Ẹ ní ṣí oríire. Bàbá Tinubu, Nàìjíríà ò lè dà, èmi ò ṣe pé o, Nàìjíríà ò lè dà, nítorí pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ́ ẹ ti ń ta sílẹ̀ ti pọ̀ jù ní Nàìjíríà. Ẹ̀jẹ̀ àwa mẹ̀kúnnù tẹ́ ẹ fi ń ṣèrúbọ ní Nàìjíríà ó ti pọ̀ jù. Ẹ dákun, gbogbo ẹ̀jẹ̀ yẹn ló ń ké ní Nàìjíríà tá a ṣe tójú wa ṣe ń rí rádaràda ní Nàìjíríà. Olórí burúkú Sam Larry tó ti pọnmi ayílála sínú, tó mú Mohbad tó nà bí aṣọ òfì, bíi pé ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló bí sáyé. Ẹ máa release olórí burúkú Sam Larry. Ó máa ń gbérin ògùn sọ́rùn tí ń wa mọ́tò káàkiri gbogbo gbòòrò ayé. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀ mọ̀ rí nǹkan kan ṣe sí i. Tó bá wá jẹ́ pé orúkọ ọba tó wà nínú petition ló tún kọ petition against bàbá Mohbad, ẹ ní ṣí oríire sá.
Nítorí petition tó kọ lé yín lórí ẹ̀mọ́ tí bọ́ta kẹ́ address wa. Àwọn kan ní rísì tí orúkọ wọn ti wà ní petition ẹ̀, torí pé wọ́n ní pé Sam Larry ó attach mọ́ kinní kan. Àbọ̀ orí yín burú ni. Jẹ́ ẹ ṣí èrè ní. Ẹrù Nàìjíríà mọ́ wà ń bá mi báyìí. Kí ló dé? Kí lẹ fẹ́ ṣayé dà? Kí la ṣe fún yín? Kí ni bàbá Mohbad ṣe fún yín? Kí ni Mohbad ṣe fún yín? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá mi yìí sọ tán lẹ́ẹ̀kan, gbogbo wa tó bá jábí amọ tó wà níbí, either single mother ní ẹni, either single man ní ẹni, tóbìnrin ti gbọ́ ọmọ ńlẹ̀ fọ́ tó ti ráre ayé lọ, ẹ jọ̀ọ́, ẹ fún ṣòkòtò yín kó lè. Ìwọ tó o bá lọ́mọ tó ń kọrin, má torí pé ó wà lọ́dọ̀ ọ̀gá rẹ̀ ó wá yọ̀ǹda rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, yìí tó ń kojú àwọn ọmọ yìí bọ̀, ó ju kádàrá wọn lọ, ó ju ọjọ́ orí wọn lọ. Ẹ má jẹ́ káwọn ọmọ wa sáré ayé jù, káwa náà dẹ̀ lajú wálẹ̀ kí tálùbọ̀ kó kó wọ̀. Wọ́n ní téèyàn bá dákẹ́ tari àbá dákẹ́. Mohbad mú dọ̀dọ̀yọ̀ lára bàbá Mohbad ní Mohbad ti tutù jù bí omi àmù. Kò ń ṣe gbogbo nǹkan tójú yín bá rí lẹ́mọ̀ yẹn fẹ́ pamọ́ra. Lóòótọ́ Mohbad pariwo fún wa, ṣùgbọ́n ariwo yẹn kò tó, ariwo yẹn kò pọ̀ tó. Bùbá Mohbad náà pariwo tó. Gbogbo owó obìnrin tó bá wá jẹ́ single mother, tó ṣe wàhálà lórí ọmọ, tó ọmọ ẹ wá sọ pé òun fẹ́ kọrin àbó òun fẹ́ di actress, jọ ń torí ọlọ́mọ monitor rẹ̀, kojú bọ́lé babaláwo, ilé aláàfáà, ilé oníṣègùn. Bó bá jẹ́ pé kò gbàjẹ́ lórí ẹ̀, ọmọ yẹn gbàjẹ́ lórí ẹ̀ o. Nítorí bí tọ́rọ̀ Nàìjíríà ń lọ báyìí kò yé wa mọ́ o. Ẹ̀mí àwa tálákà náà fi ń ṣèrúbọ Nàìjíríà o. Bá bá ti pọ̀ ọmọ tálákà, kò sí justice o. Nàìjíríà ó ti tojú sú wa o. Ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni tẹ́ wá sọ di gbà bí ẹni gbàgbá ọtí? Ẹ rí páyé yín ti bàjẹ́. Gbogbo ẹ̀yin ọba lọ́ba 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 nílẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ dìde sórí ọ̀rọ̀ Mohbad. Ẹ wọlá pẹ́yìn náà bímọ, ẹ̀dẹ̀ fẹ́ jẹ́rìí ọmọ, ẹ fẹ́ kọ́ mọ́ sí yín, ẹ fẹ́ kọ́ mọ́ gbé yín sínú kòtò kọ́ da yèpẹ̀ lé yín lórí. Ẹ̀jẹ̀ Mohbad nǹkan fẹ́ san ni. Lẹ́yìn ikú Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ táyé ò tiẹ̀ drag nǹkan kan lórí ẹ̀. Ẹ̀yin olórí burúkú tó ti wá gbọ́rọ̀ wá bá, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà yìí ní bú yín, ìní bú yín, torí kò ń ṣẹ̀bi ẹ̀yin náà. Bí bẹ́ẹ̀ péjọba ń san salary tó dáa fún yín, ẹ̀ ní máa gba àgbà tẹ́lẹ̀ kan máa fún yín ní 200,000, 200,000, 500,000, kẹ́ ẹ wá mú òtítọ́ kẹ́ ẹ dà sínú kòtò, kẹ́ ẹ múrọ́, kẹ́ ẹ máa gbé jáde fún wa. Kò ń ṣẹ̀bi yín, ṣùgbọ́n ẹ wá ru àtúbọ̀tán. Ẹrù ọjọ́ tẹ́ ẹ máa kú tí ò ní séèyàn kankan bẹ́ẹ̀. Ẹrù ọjọ́ tẹ́ ẹ máa kú, 200,000, 300,000, 500,000, 1 million yẹn ẹ̀ ní gbé lọ. Igi ẹ̀gẹ́ náà máa fi sìn yín, igi ọ̀gẹ̀dẹ̀ náà máa fi sìn yín pẹ̀lú aṣọ funfun ọ̀pá mẹ́ta. Ilé tẹ́ ẹ fẹ́ fi owó èbùrú tẹ́ ẹ fẹ́ fi kọ́, ẹ lè gbé lọ tẹ́ ẹ bá kú tán. Ẹ dákun, ẹ ṣe dáadáa. Ẹ mọ kú tó pa Mohbad, ẹ̀kọ́ ẹ fẹ́ ṣiṣẹ́ yẹn ni. Ẹ wá ń competition fún bàbá Mohbad, wọ́n wá ní ẹnìkan platform ní ẹ̀ ń dunnú. Bẹ́ẹ̀ ṣe padà sunkún lórí gbogbo ohun tó tara yín jáde nìyẹn. Tẹ́mi platform àbí kí náà ń pè, I don't know. Ìdùnnú tẹ̀ ń dùn lẹ́ni yẹn, ṣé pé wọ́n rí justice for Mohbad ní, àbí ẹ fẹ́ kán gbé bàbá Mohbad, ẹ fẹ́ kí màá yẹn sọ̀rọ̀ mọ́ nígbà tẹ́ ẹ ti gbé Arífá, tẹ́ ẹ gbé Fẹ̀ràn, tẹ́ Westo àti ẹ̀gbúrò Westo mọ̀? Ẹ ṣáà silent everybody. Ọlọ́run ó gbóhùn lẹ́nu yín, Ọlọ́run ó gbóhùn lẹ́nu àwọn ọmọ yín. Ẹ ní sọ̀rọ̀ mọ́, ẹ di odi ọ̀sán gangan ní platform yín yẹn. Èmi mọ̀ pé bàràbàrà after justice for Mohbad, bàràbàrà yẹn lè máa bá kú. Ah! Alágbára ayé, ẹ tẹ̀ jẹ́jẹ́. Olówó ayé, ẹ tẹ̀ jẹ́jẹ́. Onípò ayé, ẹ tẹ̀ jẹ́jẹ́. Kò sí ń tà mú wáyé, kò sí ń tà mú lọ. Nígbà tán bí yín, tí ìyá àti bàbá bí yín sáyé, tẹ́ ṣe wọ́n ẹ gbé nǹkan kan wálé ayé, ẹ gbọ́lá wálé ayé, ẹ gbélé wálé ayé, ẹ gbópò wálé ayé, ẹ wáyé ní hòhò ni, ìhòhò náà lẹ́ padà sí i. Kí wá ló dé tẹ́ ẹ wá múlé ayé kokokokoko bí ẹni tí ò ní kú mọ́?
Òkú yín máa ráre gbẹ̀yìn ayé yín ni wọ́n tiẹ̀ ní daṣọ bò yín. Ìhòhò lẹ wáyé, ẹ jẹrà kú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó nínú ikú Mohbad, ìjì ikú àjàlẹ̀ yín lórí, ayé yín máa fọ́n bí òjò, nítorí pé ìkà ọ̀dájú ni yín. Ṣó wá rí wọ Wùmí? Ọlọ́run ọba mi ẹbọ ẹlẹ́sàn, èmi mọ̀ pé ẹ̀san tó máa san, àwọn kan sọ pé ó máa pẹ́, kò ní pẹ́ lórí ẹ̀ Wùmí. Àdàbí tó o bá jata Mohbad, àdàbí tó o bá mọmi Mohbad, àdàbí tí Mohbad ò bá fi àyà lù ẹ́ láyà, àdàbí tó o bá náwó nínú ikú Mohbad, àdàbí tó bá jẹ́ pé ńgbà tí wà àti Mohbad wà papọ̀, ẹlòmíì ò fi àyà kan àyà ẹrí Wùmí, ní ìṣẹ̀dá Mohbad ò ní jẹ́ kó o ráre. Ayé tó kù tó o máa lò láyé, ojú ẹ̀ ò tún ríre mọ́ Wùmí. Àdàbí tó o bá náwó nínú ikú Mohbad, àdàbí tí ọkùnrin míì tí ò bá fi àyà lù ẹ́ láyà látìgbà tó o ti wà nínú ilé Mohbad, Wùmí, òun ni gbogbo èpè tí abiyamọ ayé tí wọn kì í ṣe abiagba, tí wọn kì í ṣe olórí burúkú abiyamọ, ní èpè yẹn ò ní jà ẹ́ tọmọtọmọ. Ọlọ́run ọba sọ, ó ní gbá tá a bá fi wékà lọ́lọ́run máa fi sọ fún yàn. Iye aburú tó bá ṣe fún ìṣẹ̀mí lọ́lọ́run ọba náà fi sọ fún ẹ látòrí ọmọ. Kò kí ń ṣe èpè Wùmí, ayé tó kù tó máa lò láyé ó tún ríre mọ́. Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ, táwọn náà bá bígbà ọmọ wọn ò ní jèrè wọn. Ọlọ́run á fọmọ dà wọ́n láàmú, Ọlọ́run á fọmọ wàhálà wọn.